Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwa rèé. Àwa rèé. Tó bá fẹ́ tó bá máa sọ̀rọ̀ fáwọn ọmọ yẹn, tó bá máa bá àwọn ọmọ yẹn wí, ìwọ kọ́ ló máa bá wọn wí. O ò sí ní position tó lè bá àwọn ọmọ yẹn wí. Esabod, o ò sí ní position wọn rárá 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 àti rárá. Ìwọ gan wà ní ipò tán, ìwọ ẹni tán bá wí fúnra rẹ̀, o tún wà lórí show yẹn, ò ń bá àwọn ọmọ wí lọ́wọ́, ò ń sọ̀rọ̀, ò ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, o tún sọ wípé tókùnrin bá ń bá ẹ sọ̀rọ̀, tó bá ń tòsí ẹ, òkú ẹ̀ ni wàá máa wò, size òkú ẹ̀ ni wàá máa wò. Ó rí pé orí ẹ ti dàrú. 63 àbí 64 kọ́ ló jẹ́, 63 or 64 of age, saying nonsense, saying jargons láti jáde. You are on public domain, you are on social media, so many people are watching you, and you were talking nonsense, you were yarning nonsense out of your dirty mouth. You can't even talk like a reasonable parent, reasonable grandma for once. Because your life has been destroyed. Your life has no meaning. You have a useless life. And that means you must destroy others. There are ways you need to educate those children, those girls. Talk to them like a mother. Advise them. Àwọn kan tẹ́ ń ṣe yóò dáa. Stop it. Uh-uh. Tẹ́ bá tẹ̀ máa ṣerú nǹkan báyìí. This is not how to do it. This is dirty things. This is nonsense. How can you be doing this? How can you be play a game? The kìíní kan, true or dare, true or dare. What is the meaning of true or dare? Like a good parent, like a good mother. Àwọn olórí burúkú tó kọjọ sórí platform náà, they cannot utter a reasonable word out of their mouth. All of you there, we are just yarning nonsense. Ọkùnrin dẹ̀ wà láàrin yín bẹ́ẹ̀ tóun náà listen, tó ń gbọ́ orí burúkú ọ̀rọ̀ tí gbogbo yín jọ ń sọ. Ẹ wá ń bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, ẹ wá encourage wọn, ẹ ń dọ́gbọ́n, ẹ ń lọ sókè, ẹ ń lọ sísàlẹ̀, ẹ ń lọ sókè, ẹ lọ sísàlẹ̀, ẹ lọ sókè, ẹ lọ sísàlẹ̀, bí jangidi rọ́fà. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Òòṣà bó o lè gbèmí ni mo gbọ́, ṣe mí bó o ti bá mi. Tẹ́ ẹ̀ bá lè advice wọn, kẹ́ advice wọn sí right place, kẹ́ advice wọn sí right path. Then you keep quiet. You don't call them to your group, you don't call them to your chat when you don't have good thing to tell them, when you don't have good thing to advise them. You were adding to their problem. Ẹ̀ ń dànkún wàhálà wọn, ẹ̀ ń dànkún ìṣòro wọn, ẹ̀ dẹ̀ ń bú wọn. 5,000, ₦5,000 èdè pro, 5,000 brown crayfish, 5,000 ẹja wẹ́wẹ́ tó fine, tó ṣe rò fọ́, tó ṣe ṣe ẹ̀gúsí, tó ṣe ṣe lásìkò, 5,000 edé Èkó, 5,000 ẹja jẹdé, ẹja jẹdé, 12,000 ẹja lábẹ̀bẹ̀, ₦12,000 ẹja lábẹ̀bẹ̀. 35,000 ẹja bó ńlá, 35,000 ẹja bó ńlá, 35,000 ẹja bó ńlá, 20 pieces, 35,000. 8,000 ẹja bó wẹ́wẹ́, 8,000 ẹja. Mi ò lè gbé eléyìí nìkan ni mo ṣe máa mú o, màá kàn mú lásán ni. 40,000, 20 pieces catfish, big one, 20 pieces catfish, 20, 40,000 rèé, 40,000, 20 pieces catfish. Flaggy flaggy náà ni ayé yín ti bàjẹ́. Ẹ wo ginger lélẹ̀, ginger àbà promo ń lọ, ₦14,000 ginger àbà promo ń lọ, ₦14,000 ginger àbà.
₦7,000 ginger herbal 350 ml promo, ₦7,000. Gbogbo yín, original honey lẹ̀ ń wò yìí, iṣẹ́ tí ń wò original honey rèé, òun lẹ̀ ń wò lókè ìta ọ̀rọ̀ sínú ke. Original honey ó wà bí, original honey òun lẹ̀ ń wò yìí, iṣẹ́ tí ń wò báyìí kì í ṣe oyin ṣúgà, kì í ṣe iṣẹ́ tí báyìí kì í ṣe oyin ìrèké. Original honey gangan òun lẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin olólùfẹ́ mi, tí a bá tá bá rí ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìdájọ́ àwọn ladies wọ̀nyẹn, a sọ wípé nǹkan tán ṣe dáa. Àǹtò ìjọba làǹdẹ̀, mo ti sọ fún ìjọba làǹdẹ̀, o ò lè blame Baba Tee láéláéláé. Ìyàwó tó o fẹ́, òun la banilójú jẹ́ ìyàwó, òun ló fi ẹ̀ṣẹ̀ sí, òun ni ò respect yẹ. Tó bá respect yẹ ni, á buyì fún ara ẹ̀ láti á buyì fún ẹ látara ẹ̀. Ara ẹ̀ ló máa fi buyì fún ẹ. Kò ń ṣe kó kúnlẹ̀ kí ẹ, kò ń ṣe kó pè é ní bọ̀dá, kò ń ṣe kó obìnrin pé obìnrin ní ọkùnrin ní daddy nìkan náà fi respect yẹ. Ara ẹ̀ tó bá para ẹ̀ mọ́ òpin ọkọ̀ ẹ lé ni. Ṣùgbọ́n kí làǹfààní kan tí ọkọ ń pè ní ìyàwó mi, ìyàwó mi, tó lọ ń gbé fẹ́lòmíì níta, tẹ́lòmíì tún ń jẹṣẹ́ ẹ̀? Ìyẹn ò kì í ṣe ẹni tó respect. That means ẹni yẹn ò respect ọkọ ẹ̀, ẹni yẹn wọ́ ọkọ ẹ̀ ńlẹ̀ ni, ẹni yẹn fi ọkọ ẹ̀ ṣẹ̀sín ni. So tá a bá ń sọ̀rọ̀ ìjọba làǹdẹ̀, I am telling you, gbogbo ranting tó ń ranting tó ń pariwo yẹn, àwọn tó ń dó ìyàwó ẹ̀ ò jẹ̀bi rárá. Ìyàwó ẹ̀ fúnra rẹ̀ ló fi ẹsẹ̀ ara ẹ̀ rìn lọ lé wọn. Ìyàwó ẹ̀ fúnra ẹ̀, òun ló fi ẹsẹ̀ ara ẹ̀ rìn lọ lé wọn. Òun ni mo ṣe sọ̀rọ̀ sí Baba Tee pé kí ni orí burúkú ẹjọ́ tó lọ rò ní platform ẹ̀sà bingo? Tó bá fẹ́ explain ara ẹ, tó ní ọ̀rọ̀ tó fẹ́ sọ láti fi defend ara ẹ, o lè lọ sórí platform Daddy Freeze, o lè lọ sí platform àǹtí Àdùnní talk show, o lè lọ sórí God's Will, o lè lọ sórí Mọ́mí Aláṣọ Àdúrà, o lè lọ sórí Abẹ́rú Fọ́ọ̀sì, o lè lọ sórí Olúṣọlá Yusuf, o lè lọ sórí Ṣẹ́gẹ́ Ìyà, o lè lọ sórí DKY. Àwọn èèyàn tí wọ́n á gbọ́ ọ̀rọ̀ ẹ táyé tí wọ́n ò ta bí ayé Ẹsábọ̀dù wà lórí platform rẹpẹtẹ tó lè lọ bá, tí wàá lọ sórí platform wọn, tí wàá explain ara ẹ, táwọn èèyàn á bá ẹ gbé, táwọn bá ẹ gé ní kéékèèké, táwọn dẹ̀ spread yẹ. It is not necessary you go to somebody that has 5,000 viewers. Àìmọye just 1,000 viewers mi tán máa bá ẹ gé kéékèèké, tá dẹ̀ spread, tá circulate kiri. But you now going to that ìyàwèrè tó jẹ́ pé irú kankan ọbẹ̀ gbẹ̀gìrì ni wọ́n ní talẹ́ ṣíṣí máa gbètì tí ò bá ṣe légbò, tadélé ṣíṣí máa gbètì tí ò bá ṣe légbò. Ìyá tó jẹ́ pé àwọn ọmọ tiẹ̀ gan, ṣé stripper náà ń pè wọ́n àbí sweeper, stripper náà ń pè wọ́n, tó jẹ́ pé wọ́n ń dó wọn kiri club ni, tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀ kankan kò sí kankan, gbogbo ọmọ tó bí tó jóbìnrin, kò sí kankan tó ìwà ń lé ọkọ nú wọn. Kò tí ì sí ọmọbìnrin lọ lé ọkọ báyìí kó dúró ń bẹ̀ rí. Ìkan ṣoṣo tó sì lọ lé ọkọ wọn ló gan mọ́nà ni ọkọ ń gan mọ́nà fúnra rẹ̀ ló dì mọ́nà tó gan mọ́ra ẹ̀ pa. Ó tún máa fi ránṣẹ́ sí Ìbàdàn pé bóyá kó tún máa fẹ́ ní Ìbàdàn yóò River Niger. Ó ní River Niger ló ń jálù, ó yá sá padà, ó yá fi ránṣẹ́ sí bàálù padà sí gọ́. Ṣé ẹni yẹn ló fẹ́ kó ṣèdájọ́ tó dáa ní case ẹ, Bàbá Tee? Òun ni mo ṣe sọ̀rọ̀ sí wọ pé bó ṣe já celebrity tó ga tó nínú ayé, tọ́lọ́run gbàdúrà ẹ, tọ́lọ́run gbògo fún ẹ, tọ́lọ́run bless ẹ, tó bless glory ẹ mọ́, kò yẹ kán rí ẹ ní platform olójú dúdú kó lọ máa ro ẹjọ́ kẹjọ́ ń bẹ̀. Jẹ́ ìwọ làǹdẹ̀, ẹjọ́ ìyà tó ń rò kiri, ó túmọ̀ sí pé wọ́n gan ò tó ọkọ dáadáa. Tó o bá tó ọkọ tó dáńsẹ́, tó o ní discipline, tó o ti jẹ́ kó ìyàwó ẹ̀ mọ̀ pé wọ́n ò ń dó ẹ mọ́ mi o. Ah, ah. Ìyàwó ẹ, ìwọ fúnra rẹ lè fẹnu ara ẹ wá bọ́ta pé ìyàwó ẹ dó èèyàn 21. Ṣó yẹ kó lè pe ẹni yẹn ní ìyàwó ẹ? Then ṣó yẹ kó lè bá àwọn tó bá ń dó ìyàwó ẹ yẹn jà?
Ó wá ránṣẹ́ mọ́ Bàbá Tí nìkan. Ìyàwó ẹ ó fi ilé tiẹ̀ sílẹ̀, ó wọ mọ́tò lọ sílé Bàbá Tí, ó sílẹ̀kùn Bàbá Tí, ó palẹ̀kùn Bàbá Tí dé, ó bọ́ ara ẹ̀, wọ́n fún ní quickie doggy. Ó wá ń bú ẹni tó fún ní quickie doggy. Jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé obìnrin á bọ́ra sí òwò tí ò ní tára ọkùnrin ò ní gbé fúkẹ́ni? Kákàn tiẹ̀ sọ pé ó mọ̀ gan, ká sọ pé ó mọ̀, kí n lọ́rẹ̀ẹ́ ọkọ báyìí, kí n ní ọ̀rẹ́ ọkọ, kí n lọ ká ọ̀rẹ́ ọkọ mi mọ́lé, kí n wá bọ́ aṣọ mi sí òwò àti pátá àti bèrè kọ́yàn, kí n sọ pé ọkọ àkọ́rẹ́ ọkọ mi ò ní lé ọkọ ẹ̀ á lé, á dán mi dànù. Bẹ́ẹ̀ ni mi ò hàn dẹ̀ ní blame ọ̀rẹ́ yẹn. Èmi tí mo gbé ara mi lọ bá yẹn, èmi ni mo ní blame. Èmi tí mo bọ́ ara mi sí òhò, tí mo re tara mi fún yẹn, èmi ni mo ní blame. So ẹjọ́ ìjà ẹbí ló ń jà. Kò sí ìjà, kò sí bàbá, kò sí ẹbí tàbá tí ń bẹ. Àbàbà títí wá sọ fẹ́ pé òun ò mọ̀ pé ìyàwó ẹ̀ ní aspect tó ń do yẹn, òun ò mọ̀. So kí wàá lẹ́jọ́ tó ń tò? Òun mo ṣe ń sọ fún yín pé tẹ́ bá fẹ́ ro ẹjọ́ yín dẹ́, àwa obìnrin, àwa òbí, àwa ìyá gidi, àwa responsible married women and responsible single mothers, àwa abiyamọ tòótọ́, ẹ jẹ́ ká wo platform tá a follow. Ẹ dẹ̀ jẹ́ ká wo platform táwọn ọmọ wa gan ń follow. There are some platform tọmọ yín bá ń follow wọn, tó ń gbọ́ ọ̀rọ̀ wọn, ọmọ yín máa misbehave ni, because làákàyè wọn ò tí ì lè tó ti yín. Kò sí bó ṣe lè dàgbà tó lọ́wọ́ yín, làákàyè wọn ò tí ì lè tó ti yín. Wọ́n ní ọmọdé ò kì í ní aṣọ gbáṣọ kó ní tó tàgbà. Tẹ́ ẹ̀ bá monitor platform tọmọ yín bá ń follow, tọmọ yín bá lọ follow irú àwọn olójú dúdú, wọ́n máa mislead ẹ̀, tó jẹ́ pé ayé àwọn ọmọ yín máa bàjẹ́ lójú yín. Ẹ̀ nírí kankan ṣe sí. Ṣé olójú dúdú tó yẹ kó tó bá bọ́ sórí live chat á máa fa sìgá? Obìnrin kọ́ ọmọ kékeré, ọmọ bíi ọmọ 20, 22, 18 upward to 25, kó máa wo ìyá àgbàlagbà bíi 60 something, kó máa lóun ṣe chat, kó máa fa sìgá lórí show. Ẹjọ́, ṣé ẹ understand? Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe wàásù sọmọ náà tó, tẹ́ ẹ̀ bá síbẹ̀, tójú bá pe fírí, á fẹ́ tẹ̀sí ẹ̀, ẹ̀mí kan á fẹ́ kó sí pé à ò dẹ̀ ṣe kàn tí ìyá yín ṣe. From there, ó máa wà addicted to it. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín wo platform tá a máa lọ sí. This is reality, this is not fracas. But I know that some people, some of you will not listen. Ẹ ní fi etí reality gbọ́, etí fracas tó ti wà ní ọpọlọ yẹn láwà lórí yín báyìí. Ẹ ní reason sí kan tí mò ń sọ yìí. Nígbà tí ìyá 62 or 63 tó bá kánná sí sìgá lórí live chat, tọmọ yín bá lọ follow irú ìyá bẹ́ẹ̀, ẹ wá ní kọ́mọ náà máa ṣìwà wù. Tí ìyá 63 tó ṣí òbó lẹ̀, tó gbé dídò black tó ń ti bọ òbò, ṣọmọ yẹn ò ní ṣìwà wù? Tí ìyá tí ọmọ yín tó ń wo ìyá 63 tó ń sọ̀rọ̀ wípé okó tóun ti dó láyé yìí kò níye, tó lóun ti lọ́ọ̀sì káǹtì lóko tó ti wọ òbò òun, ẹjọ́, torí Ọlọ́run, ṣọmọ náà ní ṣìwà wù? Mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ̀yin abiyamọ, ẹ má fi iná sórí òrùlé sùn o. Social media, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, bó ṣe ládùn, tó lóyin, tó ní ṣúgà, tó ń pa depression, bẹ́ẹ̀ ló ń fi ìkorò sáyé àwọn ọmọ kéékèèké o. How are you? Welcome, my darling. Bí social media ṣe ní oyin tó ládùn, tó ń dùn mọ́ yín gàngàngàn, tó ń wọ ìṣara yín, tẹ́ ẹ̀ kì í kí ẹ̀ mọ́, tẹ́ ẹ̀ kì í ronú mọ́, tẹ́ ẹ̀ ní kì í fún yín ní ronú mọ́ yẹn, táwọn ọmọ yín bá wo aspect ibi tẹ́ ẹ̀ ń wò, ó máa destroy life ayé àwọn ọmọ yín o. It is highly better now kẹ́ ẹ tètè máa monitor platform táwọn ọmọ yín máa máa wò. Then tẹ́ ẹ bá ń wo irú àwọn ìwòkúwò yẹn tó ti mọ́ yín lára, tó ti di Gíríkì mọ́ yín lára, tó yẹ pé ó ti di báńbá kú mọ́ yín, ẹ̀ lè fi irú platform bẹ́ẹ̀ lẹ̀. Ẹ máa lo earphone àbí kẹ́ máa lo earpiece kẹ́ máa fi gbọ́. Ẹ má jẹ́ kó ọmọ yín máa gbọ́ ìgbọ́kúgbọ́ débi táyà àwọn ọmọ yín ò ti ta pa ọmọ yín lójú o. Torí ẹkún kọ́nà tẹ́ ẹ sun ni mo ṣe ń gbà yín lámọ̀ràn, kẹ́ má bàa sun ẹkún kọ́nà lọ́jọ́ alẹ́ o, kẹ́ má bàa sun ẹkún kọ́nà, kẹ́ má bàa máa kábàámọ̀ lọ́jọ́ alẹ́ yín. Òun lèmi ṣe ń sọ fún yín sìn. Kò jù bẹ́ẹ̀ lọ, tèmi ò jù bẹ́ẹ̀ lọ. ₦14,000 ní promo ni mò ń ṣe lọ́wọ́ báyìí o.
₦7,000 lẹ̀ ń wò yìí. Oyin gidi rèé, òun lẹ̀ ń wò yìí, òun ló wà lókè, òun ni mo tò sókè. Oyin gidi rèé. Dẹ́ ẹja gédé, ₦5,000. Edé Èkó, ₦5,000. Ẹja tó ṣe é sẹlá, tó ṣe é sẹ̀gúsí, tó ṣe é rò fọ́, ₦5,000. Edé brown, ₦5,000. Edé prawn, ₦5,000. Edé prawn, ₦5,000. Òun lẹ̀ ń wò yìí. Ẹ pé Tóyìn Ìdó Ọ̀gàngàn. Ẹ wá wò ó, ẹja bó ńlá gbàǹgbà, ẹja bó ńlá gbàǹgbà, ₦35,000. Ẹja bó ńlá gbàǹgbà, ₦35,000. Ẹja bó ńlá gbàǹgbà, ₦35,000. Ẹja bó kékeré, ₦8,000. Ẹja bó kékeré, ₦8,000. Òun lẹ̀ ń wò yìí. Catfish kéékèèké, ₦12,000, 20 pieces. Catfish kéékèèké, ₦12,000, 20 pieces. Òun lẹ̀ ń wò yìí. Catfish kéékèèké, ₦12,000, 20 pieces. Òun lẹ̀ ń wò yìí o. Òun lẹ̀ ń wò yẹ pé Tóyìn Ìdó Ọ̀gàngàn kẹ́ place order yín. Nọ́mbà mi, ah, mi ò pín nọ́mbà mi látàárọ̀. Oh my God! But tẹ́ bá lọ sórí page mi, gbogbo nọ́mbà mi pápá, gbogbo aṣáàtì mi pátá, ẹ máa rí nọ́mbà mi ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ lọ sórí page mi gan, ẹ máa rí ń bẹ̀. Nọ́mbà mi náà ni mo dẹ̀ ń pín ní. Tẹ́ bá fẹ́ place order yín, ẹ dẹ̀ lè wá sí DM mi náà, màá fún yín ní nọ́mbà mi straight, àjọ sọ̀rọ̀. Nọ́mbà ni mo ti pín sísàlẹ̀ yẹn, ₦12,000. Ẹ catfish ńláńlá tó tóbi dáadáa, 20 pieces for ₦40,000. Catfish ńlá tó tóbi dáadáa, 20 pieces for ₦40,000. Òun lẹ̀ ń wò. Catfish ńláńlá tó tóbi, tó fresh, tó neat, 20 pieces for ₦40,000. Ẹ pè wá fún goat meat yín, goat meat yín, panla, awó. Ẹ pè wá fún awó, ẹ pè wá fún ìgbín, ìgbín oko tó gbó kákáká. Ẹ pè wá fún ìgbín oko tó fresh, tó dẹ̀ neat, tó gbó dáadáa. Ìgbín oko làwa ń tà bí ata ìgbín tán sìn. Àwọn ìgbín tán sìn, Òyìnbó lẹ máa ti rí. Ẹ bá lọ sóyìnbó, ẹ rí ìgbín tán sìn, wọ́n máa kọjọ́, máa ṣe gègèlètè síbẹ̀. Kò gbó, kò ṣe nǹkan kan, kò ní ní taste, kò ní dùn, kò ní yan, kò ní crunchy dáadáa lẹ́nu fún yín. Àwọn ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni mò ń dá yín tán yẹn. Tẹ́ bá fẹ́ ra ẹran ọ̀gbẹ́, ìwọ lọ̀yà, ìwọ ní etu, ìwọ ní òbégé, lóríṣiríṣi ẹran ọ̀gbẹ́ àní sọ́dọ̀ wa ń bí. Nọ́mbà tẹ́ máa place order yìí sí, òun náà ló wà ní ìsàlẹ̀ yẹn. Àwọn edé, gbogbo èyí tẹ́ ń gbàwẹ̀, tẹ́ fẹ́ surprise àwọn aláwẹ̀, àwọn èèyàn yín tó gbàwẹ̀, fẹ́ fún wọn nìkan, àwọn alábọ́dé edé alábọ́dé 5,000 wà. Ẹja alábọ́dé 5,000 wà. Ẹ wo ẹja elédò lélẹ́yìí, ₦40,000 ni ẹja elédò yìí, 40,000. Kò sẹ́ni tẹ́ gbélé fún tí ò ní mọ̀ pé yes, ẹ gbé nǹkan fún un. A dẹ̀ ní ọ̀gbọ̀lọ̀ síbí o. Ọ̀gbọ̀lọ̀ wà ń bí, ọ̀gbọ̀lọ̀ wà clean, ó dẹ̀ neat dáadáa. Ọ̀gbọ̀lọ̀ rèé, ọ̀gbọ̀lọ̀ wa lẹ̀ ń wò yìí nínú láìlọ́ọ̀nù yìí. Ọ̀gbọ̀lọ̀ wa rèé, ọ̀gbọ̀lọ̀ rèé. Ẹ̀gúsí wà, ìṣápá wà, irú wà lóríṣiríṣi. Kò sírúfẹ́ African food tẹ́ ẹ fẹ́ níbí tẹ́ ẹ ní rí. Ṣé wá rí ginger? Ẹ fẹ́ di distributor ginger, ẹ fẹ́ lálágbàtà ginger, ẹ fẹ́ di alágbàtà ginger, ẹ wá rí ìsàtọ́dọ̀ Tóyìn Ìdó Ọ̀gàngàn. A máa ẹ̀yin tẹ́ bá wà ní US tó wù yín kẹ́ ẹ máa ta ginger, tẹ́ fẹ́ di distributor ẹ̀, just contact me. Ẹ wà ní UK ní, ẹ contact me. Tẹ́ bá wá fẹ́ ra ginger ní UK, ẹ fẹ́ ra ginger ní UK, ẹ fẹ́ disturb ọrùn mi, àìfẹ́ wo pé wàhálà ní gàrẹ́ kí kó tó sẹ̀dẹ̀ sí mi, kó tó dọ̀dọ̀ mi, ó máa pẹ́, kìnnìkan kìnnìkan. Ẹ wá fẹ́ rà á. Ẹ wá fẹ́ rà á, mò ń bọ̀, mo fẹ́ pe nọ́mbà tí ẹ máa pè ní o fún ginger yín ní UK: +44 77 13 92 96 52. UK number tẹ́ máa pè, UK number tẹ́ máa pè fún ginger yín. Ẹ jẹ́ kí n farabalẹ̀ pé dáadáa, máa pè lẹ́ẹ̀mẹ́ta: +44 77 13 92 96 52. Tóyìn Ìdó Ọ̀gàngàn náà ló ní ginger tó wà bẹ́ẹ̀, original, direct from Mostream Company lèmi, distributor Mostream Company ní lèmi. Tẹ́ bá fẹ́ 10 carton lọ́dọ̀ mi níbí, mo ní. Tẹ́ bá fẹ́ 20 carton ní ginger, I have it here. I am the distributor, yes. Lẹ́ẹ̀kan sí, UK, tẹ́ bá fẹ́ gba ginger wá ní UK báyìí báyìí lálẹ́ yìí lọ́wọ́ tẹ́ wà, tẹ́ fẹ́ kán send ẹ̀ sí yín báyìí báyìí báyìí, tẹ́ fẹ́ rà ní UK gangan báyìí, nọ́mbà tẹ́ máa pè ní mò ń pè fún yín: +44 77 13 92 9652. UK number nìyẹn tẹ́ máa fi béèrè fún ginger. Ẹja gbígbẹ náà wà bẹ́ẹ̀ o, àwọn náà ń tẹja gbígbẹ. Bẹ́ẹ̀ ni, branch mi nìyẹn. Mo sì ní the branch sí US báyìí. I have branch in UK now. Èmi kékeré ní ọmọ oko yẹn náà ni yẹ ti rí mi báyìí. Wọ́n ṣèbó ti parí, wọ́n wá ṣèbó ti tán. Ọ̀nà tó Olúwa gbégbà ó tún jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tún wò, ẹ wò ó, ẹ tún wò. Ọlá òtán àdé UK rí, ṣùgbọ́n a ní ṣọ́ọ̀bù síbẹ̀. Iná ṣòk ìṣòkà bí iná ṣòk. Àdé UK rí, àìsẹ̀ wa yóò kan UK rí. Kódà lẹ́yìn plane tí mo wọ̀ báyìí, bẹ́ẹ̀ mo wọ̀ sí Àbújá, Àbújá tó Èkìtì, Àbújá tó Oǹdó, Àbújá, Lagos to Oǹdó, Lagos to Èkìtì, ìyẹn ni mo wọ̀ rí. Ṣùgbọ́n pé ká wá wọ international airport yẹn, ká wá là ń lọ àti ìlọbẹ̀rí, ṣùgbọ́n a ní ṣọ́ọ̀bù síbẹ̀. Ẹ fẹ́ rẹja, ẹ fẹ́ ra ginger, ẹ fẹ́ ra ẹja, ẹ fẹ́ ra ginger, ẹ fẹ́ ra ẹja, ẹ fẹ́ ra ginger, ẹ pè UK line +44 77 13 92 95 52 96 ní o, +44 77 13 92 96 52. Ẹ ṣé gan. Gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ Tóyìn Ìdọ́gọ̀gàn, ẹ wá invest sóko ẹlẹ́dẹ̀ wa. Àwọn kan ti invest, wọ́n ti bá wa dòwò pọ̀ with ₦5 million. Wọ́n máa gba 6 million by March next year. Wọ́n máa gba 6 million, ₦1 million. Èló lẹ fẹ́ kó sí? Owó wo lẹ fẹ́ kó sí báǹkì tẹ́ fẹ́ fi ní gain 1 million for a year? Kò sí. Má jẹ́ àtàrà wa jẹ. Níbo lẹ ti fẹ́ rí 1 million lórí 5 million nínú a year? Kò sí. Báǹkì wo lẹ fẹ́ kó sí? Ṣé báǹkì tó kàn ń dáwó burúkú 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 yìí? Bẹ́ẹ̀ ṣe transfer, àwọn ajáwó. Bẹ́ẹ̀ withdraw owó, rárá o. Bẹ́ẹ̀ withdraw, wọn á jẹ́ wọ́n, sorry, bẹ́ẹ̀ withdraw, wọn á jáwó. Bẹ́ẹ̀ send owó síyàn, wọn á jáwó. Bọ́n send owó sí yín, wọn á jáwó. Ẹjọ́, ibo lẹ ti wá fẹ́ rí ₦1 million lórí 5 million ní báǹkì? Kò sí. Tẹ bá kówó yín sí báǹkì, ẹ̀kan kò síbẹ̀ lásán ni. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ Tóyìn Ìdọ́gọ̀gọ̀ Farm Nigeria Limited. Ẹ wá invest. Ẹ ṣe o mà. Ẹ wá invest sí oko ẹlẹ́dẹ̀ wa ń bí. Ẹ wá invest sọ́dọ̀ wa kẹ́ ẹ rí èrè tabatua tabatua. 20% ní 12 months. Ẹ máa gba interest 20% yín. Tó bá kàn ti pé 12 months báyà, kàn máa pè yín ní, "Send your account details." I send interest yín sí yín straight. Ẹ máa bọ̀ lọ́dọ̀ wa. Ṣé wá rí NGO wa? We have an NGO. We are supporting the less privileged, we are supporting the old ages, we are supporting the widows, we are supporting the special people, their special children, àwọn ọmọ. Please come and support us, support our NGO. We have Toyin Ogogo Foundation. Come and support us, we will be glad. And tẹ́ bá ṣe ń ṣe, a máa máa ṣe gbogbo bá ṣe ra wa níṣẹ́ sí àwọn aláìní, a máa máa ṣe fídíò ẹ̀ fún yín. Let me tell you one thing. We celebrate one of our mommy's birthday on 10th of this month, which is day before yesterday. We celebrated our birthday day before yesterday. We take food to àwọn aláìní. A gbé oúnjẹ. This is the rice we made. Rice tá a ṣe rèé, rice tá a sè rèé. Ṣe ti rí báyìí? Rice tá a sè rèé.
Ṣe ti rí báyìí? Rice rèé o. Ti fẹ́ jiná jù. Kómi ẹ̀kan gbẹmọ ni báyìí. Rice lélẹ́yìí tá à ń sè é mọ́ o. Òun rèé o, caterer wa rèé, international caterer.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? 40 size, mummy, half bag náà ní ká ṣe. Wọ́n dẹ̀ pa odidi àgbò. Odidi àgbò ni wọ́n pa ká fi bá wọn ṣe birthday yẹn. A pack ẹ̀ sí take away. Ẹran, a ṣe ẹran àgbò yẹn, a yí ẹran yẹn láta. A ṣe níṣe pé a fẹ́ lọ gbé fáwọn oníbàárà o.
Ẹran Ayíláta, so a máa fi sórí take away yẹn, a máa fi sórí take away yẹn.
This is it.
So a yí ẹyin rẹ̀ láta. A ti fẹ́ pack ẹ̀ báyìí nígbà tó jẹ́ pé bí ìrọ̀lẹ́ tó bá fẹ́ ṣírun yẹn la máa tó lọ serve wọn. So a ti fẹ́ pack
Torí most of àwọn oníbàárà yẹn, Muslim ni wọ́n.
A dẹ̀ fẹ́ gbé lọ bá wọn níbi tán bá wà ní. So àwa dúró tẹ̀sí báyìí, ẹran tá à ń gbé láta tẹ̀sí. So this mommy that celebrated her birthday lives in UK. She lives in UK. A dẹ̀ lọ bá wọn ṣe, a dẹ̀ bá wọn ṣe. These are the people.
Máa fún wọn lóúnjẹ, ó yá. Ẹ máa pín oúnjẹ. Ẹ máa fún wọn lóúnjẹ àti mineral papọ̀.
Tòsí ọjà ni wọ́n máa ń dúró sí. Tòsí ọjà ni wọ́n máa ń dúró sí. Wọ́n pọ̀ o, àtàwọn ọmọ kéékèèké, àti àwọn ọmọ kéékèèké. Mo fẹ́ mú ibi táwọn ọmọ kéékèèké.
Ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ jọ̀ọ́. Yá bàbá bá fún fáwọn kékeré tó dúndùn, bá ń gbé fáwọn tó dúndùn yìí. Ó yá, bá fún ní kọ́ọ̀kì, bá fún ní kọ́ọ̀kì ọmọ yẹn, bá ń fún ní, ẹ bá ń fún.
Ọmọ kan wà bẹ́ẹ̀, ojú ń dùn. Mo ní kó bá mi gbóúnjẹ fún, kó lè bá mi gbóúnjẹ fún, torí ojú ń dùn. Tó bá lọ dìde, tó bá lọ ṣubú, torí ó ti ń gbọ́ pé wọ́n ń pín oúnjẹ, kò dẹ̀ ní agbára. Tó bá lọ dìde, ojú dẹ̀ ń dùn. Ẹ ti mo wá pariwo, tètè bá mi gbóúnjẹ, bá mi gbóúnjẹ fún, ẹ bá mi fún ní mineral. That mommy celebrated her birthday day before yesterday. Ẹ̀kún ìkòkò rice 40 40 size ìkòkò yẹn, ẹ̀kún ẹ̀ la sì àdẹ̀pa odidi àgbò sí, àdèjì láta, àdẹ̀ ṣe everything, àdẹ̀ ra 10 pack of mineral, àdẹ̀ lọ gbé fún wọn. They all eat, they all prayed, they were happy. Àwọn oore nìyẹn. Ẹ lọ sí platform tí wọ́n ti ń bá èèyàn jẹ́, ẹ lọ máa fún wọn ní lion, ẹ lọ máa fún wọn ní heart. Àwọn kan dẹ̀ wà kan tán máa jẹsùn, wọn ò rí. Ẹ ń lọ fi ṣíbí pọnmi sókun. Àwọn tó ti wà òkè, ẹ lọ ń da owó sílẹ̀ fún wọn torí pé ẹ fẹ́ ṣe fracas. Ẹ̀yin àwọn tó ń sọ̀rọ̀ tó ń ṣe fracas yẹn gan kọ́ ló ní problem. Ẹ̀yin tẹ́ ń support yẹn gangan lẹ́ni bí, because ẹ mọ àwọn tó kù díẹ̀ káàtó fún tó yẹ kẹ́ ẹ dá sí, ẹ dá sí wọn. Ẹ lọ ń fi owó yín ṣe pepper dem lórí platform àwọn ẹni bí, lórí platform lójú dúdú. Àmọ́yé àwọn kan tá à ń ṣe tá à gbé wá sórí ayélujára, tá à ń ṣe ní NGO wa, tá à gbé wá sórí ayélujára rárá. Àìmọye so many things tá à ń ṣe tó jẹ́ pé wọ́n sọ pé, "Tóyìn, má show ẹ̀, má worry, má show ẹ̀, just do it." Ní ibi tí mo ti lọ gbóúnjẹ fún wọn yìí, ó kéré jù ẹ̀ẹ̀mejì lóṣù la máa lọ ibẹ̀ tá a máa lọ gbé oúnjẹ fún wọn bẹ́ẹ̀. A máa lọ sí motherless home, a gbé oúnjẹ, rice, bag of rice, gbogbo ẹ̀, indomie, biscuit, mineral, bobo, capriso, a máa gbé lọ bẹ̀ lẹ́ẹ̀mejì lóṣù. Kì í dẹ̀ ṣe gbogbo ìgbà la máa ń publicize, tá a máa ń pop, tá a máa ń pariwo, tá a máa ń gbé sá jáde. So if you want to help us, tó o bá fẹ́ rí evidence bóyá ṣé àbá ṣe, tell me, I will do the video. Tó o bá dẹ̀ fẹ́ ká ṣe náà, I will keep it as secret the way you want it. But ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, ẹ máa fi owó yín ra àwọn tó kù díẹ̀ káàtó, kì í ṣe àwọn aláyé bàjẹ́ orí social media. Somebody like olójú dúdú, somebody like Ike. Àwọn kan wà náà lórí social media tẹ́ ẹ lè fi owó yín ràn lọ́wọ́ o, because if you go to Baba Legba's platform, if you give him star, he is supporting people. Baba Legba buy five JAMB form, five JAMB form ló rà ní platform mi tó rà fún àwọn students. He bought five JAMB form. So tẹ́ bá lọ fúnrú ẹni bẹ́ẹ̀ ní star, kò ná star yẹn sí nǹkan tí ò dáa, ó ná sáyé àwọn ọ̀dọ́, ó ná sáyé àwọn tó kù díẹ̀ káàtó fún. Mi lè ka iye ìgbà tí Babalẹ́gbà ti support NGO wa yìí, mi lè ka. Likewise, mummy mi kan tó wà ní UK tí ò fẹ́ kí n dárúkọ òun, olóúnjẹ oníjọ̀lọ́ rice, mi ní sọ jù bẹ́ẹ̀, kò fẹ́ ń dárúkọ òun, kò kàn tí ẹ fẹ́ rárá. So if you are supporting, there are people you are to support tó jẹ́ pé they will utilize that money to a reasonable place. Ṣé irú olójú dúdú tá a máa sọ pé ẹ òun ò lè mọ̀ fún wọn Nàìjíríà lówó, òun ò lè mọ̀ ṣe, tá a máa ṣépè fún wọn, tó wá fẹ́ fún wọn lówó, tá a tún máa ṣépè fún wọn gan pàápàá. Ọlọ́run á ràn wá lọ́wọ́, àní ṣílẹ̀ tá a ní tẹ̀lẹ̀ lójú o, àní sọ̀rọ̀ tán.
I just want to have the brief. I just want you to have the brief of what we are doing in our NGO. If you want to support us, you can contact me, or you can just remove zero from that number and write OPay, OPay accounts, OPay Bank. Send it to OPay account. That is the account number. Just remove zero. Ó máa dọ́dọ̀ mi bí. Or you call me and request for the account number. Then, ma, sir, ẹ má gbàgbé o, African food ni mò ń tà. Mi ò níṣẹ́ méjì tí mò ń ṣe. Mò ń ta epo pupa, mò ń ta epo ayamase, kò sí tí mi ò kì í tà ń bẹ̀. Mò ń ta oyin gidi. Ṣé rí gbogbo àwọn nǹkan ìbílẹ̀, gbogbo àwọn African food yẹn tó jẹ́ African African yẹn, ọ̀dọ̀ mi lẹ máa ti rí òjijì náà ń bí. Àwọn ìgbín oko tó gbó kákáká, ìbílẹ̀ máa ti rí. Ẹja gbígbẹ tó mọ nímọ̀ọ́ba. Ẹ̀yin àwọn èèyàn yín tó ń gbàwẹ̀, tẹ́ fẹ́ support wọn, tẹ́ fẹ́ ra nǹkan fún wọn, tẹ́ agbára yóò dẹ̀ ká owó ńlá, ẹja 5,000 tó táwọn èèyàn sì máa dúpẹ́ lọ́wọ́ yín wà ń bí òun rèé. Tẹ́ bá sì ra ilé fún yàn, tẹ́ ra edé sí, tẹ́ bá yẹ ẹja 15,000, ẹnìyàn á dúpẹ́ lọ́wọ́. Tẹ́ bá ra mẹ́ta ilé, ẹnìyàn á dúpẹ́ lọ́wọ́ yín sà. I appreciate ẹ̀ torí á jẹ́ lóṣù kan. Tẹ́ bá ra mẹ́ta ilé, ẹnìyàn á jẹ́ lóṣù kan. Kò sí bó ṣe máa ṣe, á jẹ́ lóṣù kan, á ṣọpẹ́ fún yín. Tẹ́ bá wá ra edé sí kó àwọn aláwẹ̀ yẹn, wọ́n fẹ́ ṣe àkàrà ni, wọ́n fẹ́ ṣe mẹ́mẹ́ ni, tán rédé fi sí, they will pray for you. Buy little little things and support these people that are fasting. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin èèyàn, ẹ máa ń ṣe é, ẹ máa nawọ́ sáwọn aláwẹ̀. Ládá tó wà nínú àwẹ̀ yẹn náà, ó máa jẹ́ tiyín tẹ́ bá nawọ́ sí wọn. Try and give out for this fasting period. Give to one or two people. Yes, give out. Let them pray for you. Let them pray for you. You will see that your prayer will be answered. Kò dìgbà tá a bá lọ gbé owó ńlá gbẹ̀ngbẹ̀ sílẹ̀. With 15,000, with 20,000, you can support àwọn tó ń gbàwẹ̀. Lè ra nǹkan fáwọn tó ń gbàwẹ̀, akọ́bà yín send ẹ̀ sí wọn ní chicken náà. Edé wà, ẹja wà, so anything, epo wà, gàrí wà, èlùbọ́ ṣúwẹ̀, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ wà. Anything pé okay o, mo kàn fẹ́ support àwọn aláwẹ̀, we will get it for you and send it to them. God bless you. My number is pinned down. Ẹ ṣé gan látàárọ̀ o. Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa ó ṣi ìwòkuwòwò. Àwọn ọmọ wa ò dẹ̀ ní ṣi léyà. Àwọn ọmọ wa ò ní kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ẹgbẹ́kẹ́gbẹ́ ò ní, èròkérò, ìmọ̀ burúkú ò ní jọ lórí àwọn ọmọ wa. Àwọn ọmọ wa ò dẹ̀ ní ṣìrìn. Àwọn ọmọ wa ò ní dẹni tán wá o. Àkọ́ àbá àdábá kò ní jẹ́ tiwa o lórí àwọn ọmọ wa o. Àwọn ọmọ wa á yàn wá á yanjú. Àwọn ọmọ wa á gbórúkọ wa ga sí rere. Wọ́n á gbórúkọ wa ga sí ògo. Wọ́n á gbórúkọ wa ga sí ọlá. Wọn ò ní bà wá lójú jẹ́ o. A ní bí ọmọ kọ́mọ, a ní bí ọmọ tó máa bà wá nínú jẹ́. Mo nífẹ̀ẹ́ Lizzy. Thank you. God bless you, mommy. God bless you. God bless you. Ẹ ṣé gan ni, mommy. Thank you, ma. Are you getting me? Àwọn ọmọ wa ò ní bà wá lójú jẹ́. Ọlọ́run ní jẹ́ kí ọmọ wa kó bá wọn bá olórí burúkú dòwò pọ̀. Wọn ò dẹ̀ ní bá olórí burúkú rìn. Ìwọ nǹkan táwọn ọmọ wa wò tá a fi yí ayé àwọn ọmọ wa padà síbi, Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa bá wọn come across ẹ̀. Èyí tó máa highlight àwọn ọmọ wa sí ire, sí ògo, sí ìdùnnú, sí oríire, òun làwọn ọmọ wa máa bá pàdé lórí social media lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni látàárọ̀ tẹ́ ti ń wò mí látàárọ̀. Do you know the time I started this chat? It's been long. Tomorrow I'm going to Oko Ẹja. Another fresh fish are coming tomorrow. So guys, call Toyin Logogan for your dry fish. Call me for your ata gbígbẹ. Call me for your ọ̀gbọ̀lọ̀. Call me for your ẹ̀gúsí. Call me for your epo pupa. Call me for your irú. Call me for your garri. Call me for your yam. Call me for your dry fish. Call me for your dry pomo. Call me for your guinea fowl. Call me for your snail. Call me for your goat meat. Call me for your bush meat. Call me for all kind of dry fish and all kind of dry crayfish. Then call me for your original honey. Then ginger herbal extract. Gbogbo ẹ̀yin tí ẹ ń jẹ nǹkan tó ní cholesterol, gbogbo ẹ̀yin tí ẹ ní high blood pressure, gbogbo ẹ̀yin tí ẹ ní high sugar, gbogbo ẹ̀yin tí ẹ ní rheumatism, gbogbo ẹ̀yin tí ẹ ní kidney problem, gbogbo ẹ̀yin tí ẹ ní cancer, gbogbo ẹ̀yin tí ẹ ní fibroid, this thing will cure it. A dẹ̀ ṣe promo lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. This is ₦14,000. This is ₦7,000. Tẹ́ bá wá wà ní UK, mi ò tí ì ní ọ́fíìsì sí US, mo sì ń wá alágbàtà ní US. Ìwọ tó bá wù ẹ́ kó jẹ́ alágbàtà mi ní US, you can just contact me. Yes, I will register you or I will send you products tí wàá dẹ̀ máa fi, tí wàá máa tà á, tí wàá dẹ̀ rí gain tiẹ̀ ń bẹ̀. Then if you want ginger in UK, You want direct one in UK, tó dẹ̀ jẹ́ pé àtọ̀dọ̀ mi ló ń wà ń bẹ̀, tó jẹ́ ṣọ́ọ̀bù mi gangan gan, àbí dry fish ó wà ní UK. The number to place your order for your ginger and your dry fish in UK is +44 77 13 92 96 52. Lẹ́ẹ̀kan sí, +44 77 13 92 96 52. Lẹ́ẹ̀kan sí, final one, +44, ṣe ti kọ́, 77 13 92 96 52. UK number tẹ́ máa fi place order yín tàbí ẹja gbígbẹ yín nìyẹn. Èmi gangan, product mi gangan, ọjà mi gangan ló wà ń bẹ̀. Ẹ pè wọ́n, ẹ place order yín bẹ̀. Then ẹ̀yin tẹ́ wà ní US, ẹ fẹ́ di distributor, ẹ fẹ́ gba distributor ginger. Purity Wealth, what do you sell? I sell fish now. You can see it now. I sell fish. I sell goat meat. I sell bush meat. I sell guinea fowl. I sell snail. I sell original onion. I sell crayfish. I sell dry fish. Now I'm speaking English now. Yes, now I'm speaking English. I sell all kind of dry fish, all type of crayfish, and I sell ginger herbal extracts. Then I sell goat meat. I sell bush meat. I also sell guinea fowl. I sell snail. I sell have I mentioned goat meat? Then all kind of dry fish. This is dry. I sell ogbolo, egusi, ugu, oporoko, periwinkle, palm oil. I sell all those African foods. Any African foods of your choice. This is one of the dry fish. Thank you, thank you, Purity. Thank you, Purity. Well, thank you. God bless you. Thank you. Then I have ogbolo here. This is ogbolo. This is ogbolo. This is ogbolo here. You can see this is ogbolo. Are you seeing it? This is original ogbolo. This is a well drawn ogbolo. The one you will love. Then I have this is abo fish. This is abo fish. This is 35,000 naira. This is 35,000 naira. Then we have the small size. Èmi náà gbọ́ òyìnbó díẹ̀. We have the small size, 8,000 naira. We have the small size ginger. Yeah, ginger now. This is ginger herbal extract. This is it. Ginger herbal extract is 14,000 naira, big bottle. This is 750 ml. 14,000 naira, sorry. Then we have the small size of 7,000 naira, 350 ml. 350 ml is 7,000 naira. 7,000 naira. Then we have this catfish, this batfish. We have it here. Then we have prawn crayfish. Prawn crayfish is 5,000 naira. This is 5,000 naira. This is 12,000 naira. This is 12,000 naira. Then we have another fish here. This is a fish. This one is good for cooking ogbolo, cooking egusi and vegetable and stew. This is it. This is 5,000 naira. We have white crayfish, 5,000 naira. We have five crayfish. So US, it depends on what you are buying. My number is pinned down, ma. You can chat me on my WhatsApp, ma. So you let me know what you want. Then we know the weight it's how it is. The DHL is 13,000 per kg now, I think. Is it not 13,000 per kg? From another person, from another shipper that said, one of my shipper said she said it. Some is 25,000, some is 13,000. It depends on the one you want to use. This is 5,000 naira crayfish. This is another brown crayfish, 5,000 naira. This is 5,000 naira too. It's 5,000 naira too. This is another dry fish, 5,000 naira. Then we have catfish. We have catfish of, we have big, big catfish. This size of catfish here. This big catfish is 20 pieces for 40,000 naira. This one is 40,000 naira per 20 pieces. 20 pieces of this is 40,000 naira. Then we also have the one that is not up to that. We have the one of 20 pieces for 12,000 naira. This is this 20 pieces for 12,000 naira. Check it out. This is 20 pieces for 12,000 naira. Catfish. Then we have different type of fish here. We have different type of fish here. We have catfish of 20 pieces for